Assalamu alaikum èèyàn wa. Assalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Tààmà ní ètò Ìsìláàmù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà òkàrè nínú.
الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، نبينا محمد عليه أفضل الصلاة وأزكى التسليم، وارض اللهم عن سادتنا أبي بكر وعمر وعثمان وعلي وعن الصحابة أجمعين وعن التابعين وتابعيهم بإحسان إلى يوم الدين. Adúpẹ́ fún Allah, Ọlọ́run bá Allah tí ó tó kára pé kí a tún nípàdé lẹ́yìn ìgbà tí a ti palẹ̀mọ́ fún ọdún ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Allah kádàrá kó yẹ pé àwa náà tí ó bá láyé, àwa náà tí ó sọdún náà pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Alhamdulillah, Ọlọ́run tó wá sẹ́wà kókà tó nípàdé lẹ́nìí. Adúpẹ́ fún Allah náà o. Bí mi ṣe dúpẹ́ lọ́dọ̀ tèmi, bí mo rẹ̀ kọ́ iná mọ̀ dúpẹ́ lọ́wọ́ yẹn, nítorí pé àdéhùn Allah ni pé la in shakaritum la azidannakum. Tá a bá ṣe nǹkan kan fún yín, tẹ́ bá dúpẹ́, à á ṣàlékún ẹ̀. Àwọn àfáàjọ yìí wá pé n tẹ́ ń pè ní ọpẹ́ kì í ṣe alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Wọ́n ní al-i'tirafu bi ni'ma ni kéèyàn ó mọ̀ pé Ọlọ́run kẹ́ mi, kéèyàn ó dá mọ̀ pé ìkẹlẹ́ lẹ́yìn nǹkan àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun ni sarfu ni'mati fima yurdi rabbuna, ntọ́lọ́run ṣe fún ẹ̀ tí ṣèdẹ̀ra yẹn, kéèyàn ó lò síbi tó yọ àláàánú, ntẹ́ ń pè ní ọpẹ́ nìyẹn. Torí de ìyá dúpẹ́ o, àlàáfíà tó fún wa náà látún gbé wá síbi lẹ́nìí, àbí ọkọ̀ dákun kó jẹ́ pé torí tí ẹnìkan ṣoṣo ni gba ọpẹ́ náà lọ́wọ́ Ọlọ́run. Ìkẹ́ àti Ọlọ́run kan bá Ànábì wa sallallahu alayhi wa sallam, àtòun àtàwọn aráàlú àti àwọn sàhábà rẹ̀ àti gbẹ́ndé wá fi sọlójú ọ̀nà tànábì sallallahu alayhi wa sallam títí dẹjọ́ ìdájọ́. Èyí tí ẹ̀ ń gbọ́ mi nílé, mo kú wa wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Bákan náà mo tún kí akáàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí àkọ́tún ètò yín, ètò wa ní ètò táàmà tí máa lọ lójúlé iṣẹ́ Sunna TV Yorùbá bíbáyìí, tí a fi ń kàn sí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lórí ètò yìí ní ètò wa, ètò Yorùbá, lórí abala táàmà tí máa wáyé lójúlé iṣẹ́ Sunna TV Yorùbá bíbáyìí, bẹ́ẹ̀ náà ni a ti ń kàn sí gbogbo wa. Akíwa akíwa ní ọmọdé, akí àgbàlagbà, akí omidan, akí àwọn ọ̀tọ̀kùn olórúkọ wọn kò déédéé wòyí, akúbójú ọjọ́ ṣe rí. Orí ètò yìí náà, ètò wa náà ni ètò tààmà, ètò ní ọ̀kárẹ̀ nù. Ayé bẹ̀rẹ̀ ètò yìí láì má dúpẹ́ fáwọn tọ́lọ́ lóun sáàbì kójú lè ṣe wa yìí kó máa ṣe rí, kí Sunna TV Yorùbá máa ṣe gbọ́, kí àwa táwọn wá síbẹ̀ kí a máa ká má pariwo pé ayá òru tó wà mẹ́yẹn ó lè pa yẹn aláàtó ní ẹ̀san ó bẹ̀ lórí ẹni àkọ́kọ́ dẹ́ni ẹni kẹta wọn ni èyí dórí mushriful am náà fún Sunna TV Yorùbá, aláàkóbá san gbòòyìn lẹ́sàn dáadáa. Ẹ̀rí ntẹ́ ẹ nílẹ̀ ná Ọlọ́run jẹ́ bá déwájú ọlọ́mọdé kábàámọ̀ kí ló tí mo ṣe báyìí, àbámọ̀ dáadáa lóye kọ́lọ́n jẹ́ kẹ́ ká, torí pé mani amila salihan fali nafsi, ẹ̀ ń bá ṣe dáadáa kan ṣe forí ara ẹ̀, ẹni tó bá ṣàìdá náà wa ma asa'a fa alayha wa ma rabbuka bi dhallamin lil abid, ẹ̀ ń bá ṣàìdá náà ó ṣe forí ara ẹ̀ ní. Ọlọ́run ní rọ́bù rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam kì í ṣalábòsí. Torí dé yìí ó bẹ̀rẹ̀ lórí Alhaji wa ẹni àkọ́kọ́, èdòrí olórí ẹlẹ́ẹ̀kẹta, alákòóbá sanyí lẹ́sìn dáadáa. Èdòrí Mushiful Am, alákòóbá sanyí lẹ́sìn dáadáa. Èdòrí gbogbo àwọn tí a jẹ́ technician pátápátá, alákòóso yìí náà lẹ́sìn dáadáa. Èdòrí gbogbo àwọn tẹ́pẹ́ àwọn àfáà tí wọ́n wá ń ṣèdánilẹ́kọ̀ọ́ bíbá yìí, aláàtó ní ẹ̀san kó dákun kó mọ́sá ẹ̀san oníkálukú wa lẹ́sìn dáadáa. Àti délé ní bá a ṣe máa ń dé. Mo kí ẹ̀yin tí ẹ̀ ń wò mí nílé, ojú tẹ̀ fi ń wò mí ojú náà ò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ mi tí ẹ̀ ò ní di. Èmi náà tí mò ń sọ̀rọ̀ tẹ́ ń gbọ́, Ọlọ́run ní sọ mí di pẹ́pẹ́yẹ tí ó mọ̀ ṣe àhà táwọn èèyàn nígbọ́n ti ń sọ. Èmi náà ò ní tẹnu gbọ́dọ̀ bíi ìgbálẹ̀ ìjábẹ̀ ẹ̀sà ti ìyá alámọ̀là, ìjábẹ̀ tí wọ́n ní alámọ̀là fi máa ń já ọbẹ̀ ọwọ́ ìjábẹ̀ ni. Èmi náà ò ní tẹnu gbọ́dọ̀ ní fẹnu kọ́ o láti wà gbára Ọlọ́run. Èyí náà ò ní ṣèmí gbọ́ láìpẹ́ méjì rẹ̀. Wala la hawla wala quwwata illa billah. Mo tún ti délé ní, mo kí ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ dáadáa, tí ẹ fẹ́ràn dáadáa, aláàtò ní ẹ̀san kó bá san ẹlẹ́sìn dáadáa. Àyìn tí ẹ ń fẹ́ ká máa wà ní olù kàbí àná sọ Yorùbá náà, ká máa wà lọ́tún lọ́tún. Kàṣà àṣọ ilé ló máṣ, ẹ bá fẹ́ lọ Sunna TV, ṣáà fìlẹ̀ ilé ló máṣ ẹ. Aláàtò ní ẹ̀san kó bá san ẹlẹ́sìn dáadáa. Ọlọ́run bọ́ba àlekè ọlágbà tí ń sọ̀rọ̀ téyìn ó nà kò sọ pé nǹkan báyìí ni ẹ máa ná fọlọ́run. Ọlọ́run lè yóò fi kí dó sáàtì min sáàtì. Ọlọ́run lẹ́nu tá a bá kó àrísìkì lọ́wọ́ kó ná bá a ṣe kó fún rẹpẹtẹ ni. Adùn ìyá la ṣe lọ́wọ́ yìí. Ọlọ́run kó láwọn ẹ̀ka lọ́wọ́ tí wọ́n ná. Nígbà tí wọ́n bá ń fún yẹn ní odidi màálù, ṣẹ̀pọ̀ rẹ̀ nìyẹn náwó màálù táwọn náà máa yẹ tó wọ̀n, àbí àgbò tó ṣe pé wọ́n ń tà ń ká 100 000 kí wọ́n rà fún yẹn, kí ẹ̀ gbọ́dọ̀ wọn fi sáfẹ́ nìyẹn. Ń gbọ́ Ọlọ́run sọ tó lówó tán, Ọlọ́run wa man qudira alayhi rizquhu falyunfiq mimma ataahu Allah. Ẹni ẹ bá ń jalè òun náà lọ́wọ́ nù tá à ń jalè lọ́wọ́ yẹn kó náà nánú ẹ̀. Torí di gbogbo pátá Ọlọ́run kó bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa o. Ẹ ti kó lé ní ẹ à mo fẹ́ gbé ní mi náà, aláwọ̀ bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa. Bákan náà ìgbà ẹlẹ́ parí mi náà 17h30 ni ẹ máa dúró dè mí insha Allah ta'ala. Aláàtò ní ẹ̀san kó bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa. Gbogbo ẹ̀ tí ẹ̀ ń lánìí àti fún alẹ́bùn lójú iṣẹ́ wa mi báyìí, ẹ bá àdó pọ̀ bẹ́ẹ̀ fẹ́ polówó ọjà pápá insha Allah ta'ala, mọ̀lùkún wà ní kọ́ àbá yín polówó ẹ̀ pẹ̀lú Qur'an Ọlọ́run àti sunna ànábì rẹ̀ ẹ̀ sì ta ju ẹni tó ṣe pé ó sọ pé ọmọ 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 ẹ̀ tà ní kọ́kọ́ tà kọjá ò tó tà. Àwọn ò ní sọ yẹn fún yín, kájà náà sá ti jẹ́ halalu. Torí ìdí èyí, ẹ pè mí lórí nọ́mbà tí mo máa ń dá sí ètò yìí, ètò tá a mà ní Sunna TV Yorùbá, òun náà ní 64 kọ́ ni nọ́mbà yẹn, 56 44 39 11, 56 44 39 11, nọ́mbà tẹ́ fi bá mi dá sí nìyẹn. Mo kí ẹ̀yin tí wà ní ìlú Kútọ́nù, nílùú Àṣẹ, nílùú ìpínlẹ̀ Mọ́dání, Ìtakọ̀, ìlú wa nílùú Sàkété, ìlú wa nílùú Pòbẹ́, ìlú wa nílùú Ànábì Pàtẹ, èmi wà ní Àfẹsẹ̀dá, mo kí ẹ̀yin náà, ìlú wa nílùú Ìpòbẹ́, ìlú Ọ̀họ̀rí, ìlú wa nílùú Kétu, bákan náà ọjà Ọ̀dàn, mo kí ẹ̀yin náà ń bẹ̀. Mo kọ́ sọ́dọ̀ àwọn afáà ń bẹ̀ ní ìlú Wẹ́rẹ̀, mo kí àwọn afáà pé àwọn náà kú dédé wòyí. Bákan náà mo kọ́ yẹ sí iwájú náà lọ́hùn ní nílùú wa nílùú Dasasumẹ, tẹ̀yìn náà ń wò àìránṣẹ́ báyìí, aláàlú ní ẹsẹ̀ yìí náà bá a dá sí o. Bákan náà tá a bá lọ sí kí náà ń pè Bàǹtẹ́, àkóńbàǹtẹ́, àlọ́pẹ́rà, àkóńpẹ́rà, àlọ́ Àpásì, Àpásì àti gbogbo ojú ọ̀nà náà pátápátá, Adébàsílà tán, àkọ́yásọ́nà ọ̀nà júgù, wọ́n kún gbọ́ alẹ́ yìí bẹ̀yẹn náà. Gbogbo ẹ̀yin tí wà náà ní Kútọ́nù, ní Kalavi, ní Àglà, ní ọ̀dọ̀ àwọn ọmọ ìyá lórí omi bẹ́ẹ̀, ní Ṣáwé, ní Sọ́kọ̀, ní kìrẹ́ǹpé, ní àwọn ọmọ ẹ̀gbọ́n, ní àwọn ọmọ ẹ̀hún mẹ́ni, àwọn ọmọ ẹ̀lọ́pọ̀, ní Dẹ́kẹ́ àfihàn, ní gbogbo bí wọ́n ti ń gbọ́ apátápátá tí ń wò wá. Allah ní kí ó ní ẹ̀san. Mo kí gbogbo yín láì kò dẹ́ni kankan sí àtìdé. Ẹni tó wà lójú òkú mi, ẹ máa wọlé. Ẹni tó wà lójú òkú mi, salamu alaikum.
Aleykum salaam.
Ẹ dákun, kí ni orúkọ yín? Alo, alo, tìrẹ bété. Aláàtò ní ẹ̀sìn kó bá a san yín lẹ́sìn dáadáa. Mo kí àwọn ọmọ ìyá pátápátá láì kò dẹ́ni kankan sí, kí Ọlọ́run kó bá mi san yín lẹ́sìn dáadáa. Ẹ pè mí kí.
Kí ẹ gba ìbéèrè tí ó sẹ́lẹ̀ńkẹ́jọ tí kò lè rárá, tí ó sì ó ní í ṣe pẹ̀lú kágbọ́ ẹ̀sìn wáyé, nítorí pé ojúlé iṣẹ́ Sunna TV Yorùbá tí ó jẹ́ wá lọ, tí ó pàtàkì lọ́dọ̀ wa, ó ní báwo ni gbogbo wa ó ṣe gbọ́ ẹ̀sìn Ọlọ́run yé. Pé tá a gbọ́ sí, tá a bá gbọ́ yé, a máa jẹ̀jẹ̀ mú rọrùn, a máa jẹ̀jẹ̀ mú rọrùn. Ọlọ́run tó yẹ pé àwọn aráàlú yìí wọ́n bá páyọ̀ Ọlọ́run ni, Ọlọ́run ní òun ò bá máa sọ àlùbáríkà kalẹ̀ fún wọn láti sánmọ̀. A máa jẹun oúnjẹ rọrùn, ẹnìkan ò ní pariwo pé kò sí. Ṣùgbọ́n Ọlọ́run ní mathalu qaryatin mutma'innatin ya'tiha rizquha ragadan min kulli makan fakafarat. Ẹ tó wà lójú òpó mi, salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ dákun, kí ni orúkọ yín?
Èmi náà Fájìmọ̀ láti Nàìjíríà, Ìkòríà.
Ìpókíà.
Ìkòríà.
Ìbòríà.
Náà.
Alfa Jimoh láti, ẹ fẹ́ gbàgbé àbí?
Bòríà.
Láti Bòríà.
Ní Nàìjíríà.
Ok, ẹ dákun, tí ẹ ti ń lo mọ́tò àbí?
A fẹ́ kí inú ẹkú ètò Ọlọ́run rẹ̀ nínú.
Láwọn àmì sẹ́yìn lẹ́sìn dáadáa o. Jazakumullahu khairan.
Wọ́n ní kí
Ahsana Allahu ilaykum wa jazakumullahu khairan.
Assalamu alaikum.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Ọmọ ìyá láti Nàìjíríà wọn làwọn fẹ́ kí wa ni. Aláàkúwà sẹ́yìn lẹ́sìn dáadáa o, aláàkúwà kẹ́ iná jù bẹ́ẹ̀ lọ. Yorùbá ní ẹni tó sọ kúlú tó náà sọmọ ìyá rẹ̀ tí nǹkan bá ń bẹ́ẹ̀ yóò fún abẹ́ aláàkúwà sẹ́yìn lẹ́sìn dáadáa. Ó kà àtẹ́jì tẹ́ ẹ náà tẹ́ ẹ fẹ́ ra káàdì tẹ́ ẹ fi pè wá àbí tẹ́ ẹ fẹ́ ra credit, àbí aláàkó fi ọ̀pọ̀ rọ́pò fún yín. Ọba adéda sọ pé wa ma tunfiqu min shay'in fahuwa yukhlifu. Ntẹ́ bá rí ẹ nánú dúkìá yín fáwọn Ọlọ́run, àáfọ̀ pọ̀rọ̀pọ̀ fún yín. Àbí aláàkóbá sẹ́yìn lẹ́sìn dáadáa o. Jazakumullahu khairan. Mo ti dé lórí akọ̀tún ètò tí a pè ní Tààmà tí máa wáyé lójúlé iṣẹ́ wa bíbáyìí ní ijọ́ mẹ́jọ mẹ́jọ ní ẹ̀yìn àlásàrì níjọ́ àlárúbà. Òun náà ni a tún ti bẹ̀rẹ̀ báyìí. Nọ́mbà tẹ́ fi pè mí òun ní 56 44 911. Nọ́mbà tẹ́ fi pè wá nìyẹn. Èyí tí wọ́n Nàìjíríà, àkíyìn o. Bákan náà tí a bá kó Nàìjíríà tá a lọ sí Cameroon, a kó Cameroon, a lọ sí ìlú tẹ́tí máa ń sọ àǹglẹ̀ yìí tí máa ń jẹ́ ìlú àfàwà Sheikh Ibrahim, Sierra Leone, akíyìn Sierra Leone. A padà sọ́dọ̀ àwọn ní Faransé, akí wọn ní Niger, akí wọn ní Togo, akí wọn ní Côte d'Ivoire, akí wọn ní Gabon, akí wọn ní Congo Brazzaville ní Congo èkejì náà ni, akí wọn ní kíníkà Èkótóríà àbí kíníkà náà, akí wọn bẹ́ẹ̀. Àwọn pátákó kílẹ̀ kò dẹ́nìkan sí. Akí àwọn ọmọ yàrá ní Djibouti pé ẹ̀kú dédé wò yìí. Àwọn ibi tẹ́ ti ń wò àtẹ́ pé ní àárọ̀ ni àbí nírọ̀ yìí, akí pé ẹ̀kú àṣálẹ́ o. Ẹni tẹ́ pé láàárọ̀ ló já sí lọ́dọ̀ yìí, akẹ́yìn náà pé káàárọ̀ o. Ẹni tẹ́ pé ọ̀sán ló bọ́ sí lọ́dọ̀ tí náà kí yín o. Àwọn ti Áfíríkà nìyẹn. Ẹ̀yin tẹ́ ń wò wá nílùú òyìnbó, wọ́n wà ní Amẹ́ríkà ní Canada ní British ní gbogbo pátápátá la kí Britain ní ẹ̀kú dédé wò yìí o. Orí àkọ́tọ̀ ètò èyí tí mo wáyé lójú iléeṣẹ́ wa níbí ní Sunna TV Yorùbá tá a porúkọ ẹ̀ ní Tààmà, ìyẹn ni pé ó dàbí quiz competition ní anglais, ní anglais. Donc a fún yín ní béèrè ráńpẹ́ kan, a sì tẹ́ bá sì gbà àánú fi ní bá ní a fi sọwọ́ sí pẹ̀lú yọ̀ǹda àlá. Ẹ pè wá tó yẹ pé ní ọ̀dọ̀ wa nílé bíbáyìí ni ní Benin àti agbègbè rẹ̀, ẹ ní bùkátà sí kẹfì code sí, ẹ kà tẹ 56 44 911, 56 44 911, 56 44 39 71. Tó yẹ pé àwọn tí wọ́n fẹ́ pè wá láti lu anglophone ni, ẹ kàn fi +229. Tó yẹ pé láti lu tí kèsì anglophone ẹni +229, ẹ bá ti fi sí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, ẹ lọ́n sí nùmẹ̀rù náà yọ wọlé. Akéwọ̀mọ̀ ìyá wa tí ó pè wá láti Abidjan ní ìjẹ́ẹ̀jọ́kọ́ nìyẹn, àbí ìjẹ́ẹ̀dógún plutôt, àbí aláàkóbá sánlẹ̀sìn dáadáa, kí Ọlọ́run kó bá sánlẹ̀sìn dáadáa. Ẹ pè wá kí ẹ bá dá sí ètò yìí lórí ètò tá a mọ̀, ètò ní ọ̀ká rẹ̀ nú. Ọlọ́wọ́ bá tìrì mi, ẹ bá ń gbé sókè díẹ̀.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín.
Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Kábà Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Kábà Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Tààmà ní ètò Ìsìlámù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà òkàrè nínú. Àsàlámù aláìkùm èèyàn wa. Àsàlámù aláìkùm èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV.
Náà mọ̀ ẹ́ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sójúlé iṣẹ́ wa ní ojúlé iṣẹ́ Sunna TV Yorùbá náà ni a ti ń kàn sí i lórí ètò wa, ètò tí a pè ní ètò Tàmà ní èdè Yorùbá àti ń wá sórí afẹ́fẹ́ ní ẹ̀yìn àlásàrì láti nǹkan bí aago 4:30 títí di aago 5:30 pẹ̀lú yọ̀ǹda àlá. Àwọn náà ni a ti bẹ̀rẹ̀ báyìí. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò ìlú nọ́mbà tó máa ń pè wá ó ní 56 44 39 11, 56 44 39 11, 56 44 39 71. Nọ́mbà tó fi bá a dá sí ètò nìyẹn. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí. Ọba tó ní ẹ̀sán ìbámu sanyín lẹ́sìn dáadáa. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ tó bàbàrà lọ́dọ̀ tí wàá bí tó mú láyà wa oníbàwọ̀ láti gbọ́ ẹ̀sìn Ọlọ́run yé. Ìyẹn ló fà á ní Sunna TV Yorùbá fi gbé ètò wa lẹ́yìn ká máa sọ tó ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́ ẹ̀sìn Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ̀rí kò sí kó má rí bẹ́ẹ̀ tó pé gbogbo ohun táwọn àfáà ní ká máa sọ ni pé wọ́n ló ń sọ Ọlọ́run sọ pé man yuridillahu bihi khayran yufaqihuhu fid-din. Ẹni Ọlọ́run bá ń fún oore ayé àti tàlìkìyàmọ̀ fún, tí máa ń fẹ́ fún tó fẹ́ kó sórí láyé àtàlìkìyàmọ̀, faqihuhu fid-din, yóò fún lágbọ́yé ẹ̀sìn Ọlọ́run. Torí ìdí èyí àkàlẹ̀ bá gbọ́ ẹ̀sìn wáyé, òun náà ni ètò ìfi wáyé. Ẹ pè mí kí ẹ bá mi dá sí lórí 56 44 39 11, nígbà tó fi ń pè mí nìyẹn. Ẹ pè mí kí ẹ gba ìbéèrè yín pẹ̀lú yọ̀ǹda Allah. Àwọn náà ní nǹkan tí yóò bá tiẹ̀ pọ̀ ní kò sì kéré tí a fi ṣe nǹkan pè ní làádà tí kì í ṣe làádà, torí pé làádà ọ̀dọ̀ Ọlọ́run ẹ̀ ti gbà eléyìí làádà pé lásán ni. Torí di ẹ pè mí kẹ́ bá a dá sí. Mo bí Allah tó ní ẹ̀san kí wọ́n sàṣà oníkálukú alẹ́ sàn dáadáa. Ẹ pè mí lórí ètò yìí lórí 56 44 39 11, 56 44 39 71. Ẹ̀yin oníkùránì, èmi ọmọlẹ́kẹ́ orí bẹ́ẹ̀ bí, ẹ pè mí ẹ bá mi dá sí. Àwọn ọlọ́mọlẹ́kẹ́ náà, ìbéèrè tí wọn náà ò ṣàì kò ní sí níbí, ó wà mí pẹ̀lú yọ̀ǹda Allah. Ẹ pè mí kẹ́ bá mi dá sí. Bá Allah yóò bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa o. Barakallahu fikum wa jazakumullahu anna wa anil islami khayra. Nọ́mbà tẹ́ fi pè mí gangan ó ní 56 44 39 11, 56 44 39 11. Nọ́mbà tẹ́ fi pè mí nìyẹn. Láti ìlú Àjàrà ni o, ìlú Aṣúpa ni o, gbogbo tí wàá rí kẹwàá nílùú Benin, ẹ pè wá tí ẹ ń láǹfààní àti máa wò wá báyìí kẹ́ bá dá sí ètò yìí. Ọba tó ní ẹ̀san yóò bá mi san ẹlẹ́sìn dáadáa o. Jazakumullahu khairan. Nọ́mbà tẹ́ fi pè mí nìyẹn. Ẹ pè mí kẹ́ bá mi dá sí ètò yìí. Allah tó ní ẹ̀san yóò bá mi san ẹlẹ́sìn dáadáa. Jazakumullahu khairan. Barakallahu fikum jami'an. Nọ́mbà tẹ́ fi pè mí nìyẹn, 56 44 39 11. Ẹ ra kìrìdì fáwọn ọmọ kí wọ́n dá sí ètò dáadáa báyìí. Ẹ ra kìrìdì fáwọn ọmọ kí wọ́n dá sí ètò dáadáa báyìí. Ẹ̀yin tẹ́ ẹ ra kìrìdì fún ẹ gbà dáadáa, torí pé àdáàlù ala al-khayri kafa'ilihi. Ẹni tójú yẹn ti pé lọ ṣe dáadáa, òun gangan ó gbẹ̀san dáadáa yẹn, ó dàbí ẹni tí ń ṣe dáadáa ni. Torí díẹ̀ ẹ àsìkò táwọn ọmọ wà náà sinmi nìyí, ẹ bá wọn lu àsìkò wọn dáadáa. Ẹ ra kìrìdì sínú portable fún wọn kí wọ́n dá sí ètò yìí. Tó yẹ pé Quran náà ló wá sórí ní káwọ́ wò. Tó yẹ pé àwọn ìbéèrè tọ̀dọ̀ wá bí náà ni kò sí wàhálà. Lẹ́yìn fi máa ru ilé kí ó tẹ́ ẹ fọmọ yín sí, ṣé ilé kí ó tó dáa ni àbí tí ò dáa ilé kí ó tẹ́ ẹ fọmọ sí? Torí pé àníyàn wa lórí ilé kí ó ní pé káwọn ọmọ lọ kọ́ ẹ̀sìn Ọlọ́run wá, ṣé ń kọ́ ń tọ́ dáa ń bẹ́ àbí kò rí nǹkan kan kọ́? Ẹ pè kẹ́ bá dá sí ètò yìí. Gbogbo ẹni tẹ́ jẹ́ Afẹ́nifẹ́re, tẹ́ jẹ́ olólùfẹ́ ẹ̀sìn Ọlọ́run, ẹ bá mi dá sí. Ẹ̀yin ìyá dùnú, ẹ̀yin ìyá àlùbáríkà ẹnu àgbòlé, Ọba tó ní ẹ̀sùn bàmí sẹ́yìn náà lẹ́sìn dáadáa o. Barakallahu fina jami'an wa jazakumullahu anna wa ani islami khairan. Nọ́mbà tẹ́fì bá mi pè tẹ́fì dá sí ni 56 44 39 11, 56 44 39 11, 56 44 39 71. Nọ́mbà tẹ́fì pè mí tí wọ́n fi pè mí nìyẹn. Ẹ pè mí kí bá mi dá sí ètò yìí. Ojú òpó mi ó wà ní ṣíṣí pẹ̀lú ọ̀dà àlà. Ẹ pè mí kí bá mi dá sí. Jazakumullahu khairan. Mo kí àwọn ọmọ yẹn wa ní Basila, ní Manegri, mo kí wọn ní gbogbo ibi tí wọ́n táwọn mùsùlùmí wà lórí ilẹ̀ ayé tí wọ́n ti ń sọ èdè Yorùbá, gbogbo náà ni mo kí o. Àpàsì náà mo kí wọn bẹ́ẹ̀, mo kí wọn ní Sábẹ́, mo kí wọn bẹ́ẹ̀, mo káwọn dòkítọ́rù nílé bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn afọwà. Bákan náà mo kí wọn nínú gbogbo, mo kí wọn ní Fọyín, mo kí wọn ní Gọ́lọ̀, mo kí wọn ní Lágbẹ́, mo kí wọn Bánigbé, mo kí wọn ní ìlú àfọwà Ìkùyẹ́, mo kí wọn lẹ́kùyẹ́ náà pẹ̀kú dídí àsìkò yìí o. Ẹni tó wà lójú òkú mi, ẹ máa wọlé. Asalaamu alaykum. Asalaamu alaykum. Asalaamu alaykum. Kí lórúkọ yín o? Allah, ẹ ra kiri fáwọn ọmọ yìí. Subhana man yarani. Ẹ má bi pé rárá, ẹ má yìí kí wọ́n bi pé mi kí wọ́n bá mi dá sí ni. Jazakumullahu khairan. Ẹ ra kiri káwọn ọmọ yìí kó dá sí ètò, ẹ rà fún wọn. Inú wọn ò lè dùn. Àmì náà mo pe ọkọ̀ Sunna TV. Ẹni tó wà lójú òpó mi, salamu alaykum. Salamu alaykum.
Wa alaikum salam tó lábàkàtù.
Ẹ dákun, ẹ̀yin ta ni? Kí lorúkọ yín?
Amusa Rafiatu ni.
Láti ìbẹ̀rẹ̀ tí ń pè mí?
Láti Gbòkú.
Ìgbòkú. Ẹ fẹ́ gbàgbé dàbí? Àló, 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 ẹgbà, ẹgbà, ẹgbà.
Àló àti Gbòkú.
Ọ̀dà, tí ẹ bá ra iṣẹ́, tẹ bá ra mọ́tò àbí ra kẹ̀kẹ́ kan, àdúrà ló ń ṣe Ọlọ́run kọ́ wa pé ká ṣe kó tó pa àmọ̀gbọ̀n ẹ̀kẹ́ náà.
A ṣe àsìkáàrù sẹ́rí ẹ̀ ni.
Òun náà ni mo fẹ́ kẹ́ ẹ kọ́ wa.
Àyìn máa ń pa ti ìmọ̀ ń pa ti abára mọ́tò yẹn ni nǹkan ń pa ti.
Ọ̀dà, ẹsẹ̀ ti wà ní ọkọ?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀kẹ́, ìjọ tí yẹn bá lọ ní ọkọ, àdúrà ló ń ṣe Ọlọ́run kọ́ wa pé ká ṣe? Ẹ mọ̀ yẹn náà.
Tàbá lọ ilé ọkọ.
Bẹ́ẹ̀ ni, ọkọ àtìyàwó ní ó ṣe pàápàá. Ọkọ àtìyàwó ó sì nẹ́fìlà rákà méjì. Tó bá sálámà tán, ọkọ gbọ́ lórí ìyàwó ẹ̀ báyìí, yóò ṣe àdúrà náà. Mo ti sọ ìsìnbéyè náà fún yín. Ẹ rántí?
Òyìn ni ó sá ni, ó sá ni.
Ó sáyà bẹ́ẹ̀ mọ́. Ọ̀dà, ẹ sáà máa ń kó látà àṣẹ wá sí Kútọ́nù, àbí?
Kò yá bẹ́ẹ̀.
Kò yá.
Ilẹ̀ yìí mo wà jù. Àṣẹ mo wà jù.
Àṣẹ lẹ́wà, fine. Ọ̀dà, tẹ́nìkan bá sọ mi lárúgbó pé sẹ́ràfíà, ẹ dákun, kí lànà bí kọ́ a mo mọ̀ sùn, mo lálàá ni aláyẹ̀ sì wà máàl, kí ni tẹ́ sọ fún un?
Bẹ́ẹ̀ni. Nípa àlá.
Bẹ́ẹ̀ ni o, àǹtí.
Àlá, àírọ́ àlá fún gbogbo èèyàn.
Ẹ
Ẹni tí ò bá mọ àlá nípa àlá rọ, èèyàn irọ́ àlá fún, torí tó bá lọ́wọ́ ní fún ẹni tí kò mọ̀ nípa àlá rírọ́, ohun tó bá sọ yóò ṣẹ mọ́ lára ni.
Sẹ́ràfíà, sẹ́ràfíà tù. Kí ní kẹ́ẹ̀rọ àlá fún ẹni náà wá bá ipò ńlá là aláyẹ̀ sì wà máàl, ẹ̀kọ́ wo lẹ́ẹ̀kọ́ pàànàbí kọ́ wa?
Tí ó bá jí, yóò ké, yóò ṣe kùsíù ni, yóò sì yí sí, yóò yí rà padà sí òdì kejì. Tó bá jẹ́ pé ọwọ́ ọ̀tún ni, kó dìde kó ké kùsíù, yóò sì wá yíra padà sí ọwọ́ èkejì.
Ẹ ṣeun. ọ̀tún Ok, ẹ ṣeun gan. Aláwọ̀ bá mi sẹ́yìn lẹ́sìn dára. Ó yàwọ̀.
Àmín.
Mo kí Sẹ́ràfíà tí wọ́n bá a ṣíde ètò yìí lẹ́yìn ọmọ ìyá tó ń pè láti Nàìjíríà. Aláàtúndì ẹ̀sìn kó bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa. Ojú òpó ti wà ní sí o, 56 44 39 11, nọ́mbà tẹ́ fi bá mi dá sí ètò nìyẹn. 56 44 39 11, nọ́mbà tẹ́ fi pè mí nìyẹn. 56 44 39 71, nọ́mbà náà nìyẹn. Pè mí kẹ́ bá mi dá sí.
Àwọn aláǹgbẹ̀rẹ̀ ni very simple indeed, very simple as alphabet, as ABCD, très simple, mon frère. Oui, ẹ̀tọ́ àlejò kò mi. Salamu alaikum. Allo, salamu alaikum.
Aleykum salam.
Kí lorúkọ rẹ?
Adéṣí Ànífà.
Adésíà Ànífà.
Àti ìgbà ẹ̀wù wa.
Láàṣẹ ìwà ní agbolo wa, níbo ló ń gbé?
Mo máa ń gbé Jòjí.
Lájàṣẹ́.
Ẹ.
Ọmọ tó ṣe, sọ fún màmá kó mú ẹ lọ sí ọjà ńlá. Tó bá ti dọ́jà ńlá, ibi àwọn boutique tó wà lẹ́gbẹ̀ẹ́ pharmacy náà, ó rí ìyá kan tí máa ń ta bàtà, tí máa ń da bàtà sílẹ̀, tí máa ń ta báyìí. Premier boutique tó wà lẹ́gbẹ̀ẹ́ ìyá náà, béèrè ìyá mọ́sí yà ń bẹ̀. Tó bá ti débẹ̀, kó ní láti Sunna TV ló ti wá, ó fi àgbà kàdó rẹ̀, ó ti gbọ́. Tó bá ti débẹ̀, kó pè mí kí n bá wọn sọ̀rọ̀. Ó ti yé.
Wọ́n sọ ọjà tí ẹ bá lọ ọjà ńlá, kẹ lọ bùtíkì fàmásì náà.
Ẹ̀ẹ̀.
Bùtíkì náà.
Ẹ̀ẹ̀ ẹ̀ẹ̀, Ànífà.
Bàbá lóyún.
Ànífà.
Náà.
Sọ fún màmá ní kó máa gbọ́ fúnra ẹ̀ gangan. Premier boutique tó wà níbi àlìyàmọ́, tó wà níbi pharmacy náà, tí ẹ bá ti yà, ẹ rí ìyá kan tí máa ń da bàtà sílẹ̀ lẹ̀ báyìí, tí máa ń ta bàtà nílẹ̀ lẹ̀. Premier boutique náà báyìí pẹ́pẹ́pẹ́, sọ pé òun béèrè ìyá mọ́ sí à ń bẹ̀. Tẹ bá débẹ̀, kí wàá pè mí, èyí sọ fún kí wọ́n fún ẹ kó kàdó ẹ̀ ń bẹ̀, ò ti gbọ́.
Bàtà èyí tá a lẹ́lẹ̀.
Ẹ ó rí ìyá kan, ẹ béèrè ìyá mọ́ sí à ń bẹ̀, ó ti yẹ. Ẹ ṣeun gan, ó dàbọ̀. Ó kẹ́ ẹ tó àlejò kọ́mi. Salamu alaikum, salamu alaikum, salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ dákun, kí lorúkọ yín?
Ramatu ni.
Ramatu kí ni?
Tàbí Ramatu.
Ṣàbí.
Ẹ Ramatu.
Láti bọ̀lẹ́ tí ń pè mí?
Ah. Àbá ṣí nọ́mbà tẹ̀ ní.
Ẹ ṣí nọ́mbà tẹ o. Láti bọ̀lẹ́ tí ń pè mí?
Ẹ láti Paraku.
Paraku. Ẹ má bínú, ẹ̀yin ará Paraku, mo kí ẹ̀yin ará Paraku. Ṣé Ramatu?
Ẹ.
Ah, ní mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín, mo béèrè lọ́wọ́ ẹnìkan lẹ́ẹ̀kẹ́, ẹgbọ́ ẹgbọ́ ẹgbọ́, mo béèrè lọ́wọ́ ẹnìkan lẹ́ẹ̀kẹ́ pé tẹ́nìkan bá bá pé à dẹ́dá, tẹ́nìkan bá lálàá tálà ẹ̀ bá wà máàlì tó bá bá yín, kọ̀ǹsẹ́ ìwò lẹ́ fún, àdúrà òlẹ́ni alẹ́ mi ní ká ṣe?
Náà. Àti sàlámù alékùn.
Wa aleykum salamu. Alo.
Alo.
Ṣé ẹ gbọ́ ìbéèrè mi àbí?
À ń gbọ́, àgbọ̀ ìbéèrè yín.
Àbí kò ẹ mọ́ kí n fún yín lómi?
À ń kí, a fẹ́ kí àwọn tí wọ́n dá ilé rédíò sílẹ̀.
Tẹ́lẹ̀ ayé Sunna TV lẹ̀.
Ẹ.
Ok, ẹ kí wọn, ẹ kí wọn.
Àwọn tí wọ́n dá ilé rédíò sílẹ̀, a dúpẹ́ lọ́dọ̀ wọn.
Ok.
A dúpẹ́ lọ́wọ́ wọn gan ni o.
Ok. Ọ̀ṣẹ̀.
Níbi tí wọ́n ti gbé jáde pátá, gbogbo owó tí wọ́n ná pátá, Ọlọ́run àbùkù fún wọn.
Àmín, àmín, àmín.
Àbùkù ni ó máa jẹ́ fún wọn.
Àmín, àmín, àtẹ̀yìn náà.
Bàbá kan ṣe wáàsí bẹ̀ lónìí, ó ní àwọn ọmọ gbogbo mọ́ṣáláṣí kí wọ́n fi sí kí wọ́n ṣe kíkú bẹ̀. Ó sì tẹ́ wa lọ́hùn. Ó bá jẹ́ pé àwọn ìmàlẹ́ bá lè gbé jáde bẹ́ẹ̀, inú wa yóò dùn. Àwọn ọmọ máa ń ṣe káàkiri, wọ́n máa gbá bọ́ọ̀lù káàkiri láàárọ̀ títí fi di ọ̀sán, gbà mí ebi ní ọ̀pá àwọn ọmọ.
O ní fún wa jẹun lé.
Àrírú léwe bẹ́ẹ̀ ò sí.
Aláwọ̀.
Yóò jẹ́ oṣù 3 yẹn.
How?
Àtẹ̀jẹ́ sáà máa sanwó ni yóò tẹ́ wa lọ́hùn.
Ee, ní odidi Paraku mbẹ.
Kò sí.
Ó dà, ó dà, àti gbọ́, àánú tó sọ fáwọn èèyàn sí gbọ́. Ẹ̀sìn ọlọ́ọ̀bà yóò bá ṣe rọrùn. Ẹ̀yin ọmọ ìyá tẹ̀wà nílùú Paraku, àwọn ará Paraku ní kẹwàá kẹsẹ̀ tó lé kí oṣù 3 lásìkò ìsinmi fáwọn ọmọ, táwọn ọmọ láǹfààní àti máa lọ láàárọ̀ tí wọ́n máa dé láṣálẹ́, àbí wọ́n máa lọ láàárọ̀, wọ́n máa dé lọ́sàn-án.
Aago 2 tẹ̀ da.
Ó ti dá.
Aago 2 náà ó da.
Bẹ́ẹ̀ ni sẹ́ẹ̀, tí wọ́n máa lọ láàárọ̀ tí wọ́n máa dé láago 2.
Kódà ẹ tún lè fi technique sínú ẹ̀ tí gbọ́. Ẹ ṣeun gan. Ẹnìkan ti wà lójú òkú mi kó dáa máa wọlé. Salamu alaikum. Salamu alaikum. Alo, salamu alaikum.
Wa alaikum assalam wa rahmatullahi.
Ẹ dákun, ẹ̀yin ta ni?
Abdulkawi ni.
Abdulkadiri.
Abdulkawi.
Abdulkawi.
Naam.
Láti bo?
Láti Àpápá.
Abdulkawi kí?
Tijani.
Tijani Abdulkawi. Ọ̀dà fẹ́ Abdulkawi.
Naam.
Ìjọ tẹ bá sọ igi tíyàwó bá wọlé abẹ́ tí níyàwó lé.
Bẹ́ẹ̀ ni, masha Allah.
Ah, ok. Tẹ bá ra mọ́tò bóyá tí ń gbé ẹ̀kẹ́ tẹ́lẹ̀, àdúrà ló ń sọ ọlọ́ni á ṣe ìjọ tẹ bá kọ́ra nǹkan gùn?
Allahumma inni as'aluka khayraha.
Mi ì gbọ́ tẹ́ sọ o.
Allahumma inni as'aluka khayraha.
Mi ì gbọ́ dáadáa sẹ́.
Allahumma inni as'aluka khayraha.
Naam.
Wa khayra ma jabalta alayhi.
Naam.
Wa a'udhu bika min sharriha.
Naam.
Wa sharri ma jabalta alayhi.
Ó wá ku, ó ku kẹ́ ẹ sọ báwo láti ṣàdúrà náà. Ẹgbà báwo láti ṣàdúrà náà. Mo ní báwo la orí báwo la fẹ́ ṣàdúrà náà gbà tí bá ṣe ṣe yẹn ní àkàtì ó kù mọ́ kan.
A ṣe bisimilayi.
Ẹ̀rọ ẹjẹ rẹ̀ yín létí. Tó yẹ pé mọ́tò ni ẹ gbà fún náà mú, tó yẹ pé kẹ̀kẹ́ ni ẹ gbà gidọ́ náà mú, tó yẹ pé sílẹ̀ rà dábà ẹ gbà ìjánu ẹ̀ mú báyìí lẹ́mọ̀ ṣàdúrà yẹn. Barakallahu fikum, ẹ ṣe ń gbẹ, jazakumullahu khairan. Ó dàbọ̀. Wa alaikum salaam wa rahmatullah. Mo kí ọmọ ya mi yẹn Tijani Abdulkabi láti Àpápá. Àwọn ni wọ́n sọ ìbéèrè yìí fún wa, náà sọ èsì ìbéèrè yìí fún wa. Aláàkóbá san wọ́n lẹ́san dáadáa. Ẹ tó wà lójú òkú mẹ́mọ́ wọlé. Asalaamu alaikum. Asalaamu alaikum. Wa alaikum salaam wa rahmatulah. Ẹ̀dá kan yín ta ni?
Naam.
Kí lórúkọ yín?
Amina ni.
Amina kí ni?
Adeleke.
Adeleke Amina. Láti bọ̀lẹ̀ tí ń pè mí? A láti bọ̀lẹ̀ tí ń pè mí? Ó ti lọ àlóore bété. Amina tún padà wá o, ó gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Mo ní ìbéèrè kékeré kan fún ẹ̀, insha Allah ta'ala. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí lórí 56 44 911 56 44 39 71. Nọ́mbà tẹ́ fi pè mí nìyẹn. Àwọn òbí ní Paraku wọ́n ṣe ṣákúwá pé kẹyìn tẹ́ jẹ́ dohat ní Paraku, ẹ dákun, ẹ bá wọn ṣètò ìbáàjẹ́ sèmínẹ́ lásìkò sinmi fáwọn ọmọ tẹ́ káwọn ọmọ yìí sọ́dọ̀. Ó lè jẹ́ oṣù kan lẹ́ẹ̀fi ṣe fún wọn, ó lè jẹ́ oṣù 2 àbí bẹ́ẹ̀ sì kọ́ tí wọ́n mọ̀ wá tí wọ́n mọ̀ lọ, tẹ́ẹ̀fì mọ̀ kọ́ ẹlẹ́kọ̀ọ́ tí wọn ò rí kọ́ lásìkò tí wọ́n lọ léèwé, tí òfin jásí pé gbogbo oṣù 3 yẹn ìdí ballon, ìdí sipa ni wọ́n máa lọ lò sí. Alọ́ bàbá sẹ́yìn lẹ́sìn dáadáa o. Àyè tọ́lọ̀ ń kẹ́ náà, ẹ̀yin náà kó oyin jáde, ẹ fi ṣe sponsor fún program yìí. Alọ́ bàbá sẹ́yìn lẹ́sìn dáadáa, jazakumullahu khairan. Ẹ̀yin òbí, ẹ̀yin náà lówó lápò, ẹ̀yin náà náwó yín sí díẹ̀, náwó sí díẹ̀, nítorí pé àwọn ògbédé ara paraku ni àwọn ò bá wá ṣe, àwọn bá ṣe mọ̀káyà fáwọn ọmọ yín, àwọn ọ̀gbọ́. Torí díẹ̀ yìí, mo bí aláàtò ní ẹ̀san kó bá ṣe gbogbo àwọn afáà lẹ́sìn dáadáa, kó bá san àwọn òbí yìí náà lẹ́sìn dáadáa tí wọ́n mú ìròdì dáadáa yìí wá. Bákan náà ní lọ́dọ̀ tí wọ́n náà bíbáyìí, ẹ má wọ ọmọ ràn, tẹ́ bá wo ẹ yóò lọ fa nǹkan mi, yóò fa jọgọdì wálé. Torí díẹ̀ yìí, ẹ jẹ́ ká kán lo oṣù àsìkò sinmi nì síbi tí ó ń sáfàní. Ẹ tó wà lójú òpó mi, ẹ wọlé. Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam tó lára bàkàtú. Èmi Hamza, mo padà wá, mo fẹ́ béèrè kan lọ́dọ̀ yìí.
Naam.
Mo fẹ́ ní ọjọ́ wo lẹ máa ń ṣe àwọn ètò náà?
Ìjọ mercredi soir à 16h30 à 17h30. 16h30 à 17h30.
Chaque mercredi soir lẹ máa ń ṣe.
Wọ́yì, chaque mercredi soir ni.
Ọ̀dà kò.
Ẹ ṣeun.
Ọ̀dà, jazakallahu khairan.
Àmín, ẹ ṣeun gan o. Nọ́mbà tẹ́ fi bá mi dá sí ètò yìí, tẹ́ ń gbọ́ wa nílé, tẹ́ ń wò wá nílé, òní 56 44 911 56 44 39 71. Nọ́mbà tẹ́ fi bá mi dá sí nìyẹn. Ẹ pè mí kí bá mi dá sí ètò yìí. Aláàtó ní ẹ̀san yóò bá mi san yín lẹ́san dáadáa. Àgbẹ̀ ẹ̀yin tẹ́ fẹ́ fún wa lẹ́bùn, ilẹ̀kùn wa wà ń ṣíṣí, torí pé àjọṣe ẹ̀yin pé àlèyé ọwọ́ kan kò lè gbẹ́rù dórí. Ẹ̀yìn ọwọ́ méjèèjì ní máa ń sápẹ́. Ìwọ mú tiẹ̀ wá, kémi náà mú tèmi wá, láàfin jọ dá sí, láàfin bá nàbí wọlé ọlá, láàfin bá wọlé ọlá. Torí ìdí èyí, ẹ bá fẹ́ fún wa lẹ́bùn, ẹ pé nọ́mbà tèmi gangan. Àwọn nọ́mbà mi náà, wọ́n gbóhùn náà jáde lójú amóhùnmáwòrán, wọn kọ orúkọ mi sí abẹ́.
Ẹ pè mí, insha Allah ta'ala kàn yín lára. Ẹ̀yin tí ẹ fẹ́ dá sí ètò, ẹ pè mí lórí 56 44 39 11. Ẹ̀yin tí ẹ fẹ́ fún alẹ́bùn, ẹ pè mí lórí 97 57 96 97. Nọ́mbà mi nìyẹn pẹ̀lú ọ̀ǹda àlá. Á kàn yín lára pẹ̀lú ọ̀ǹda Ọlọ́run. Kódà kó ṣe paraku lẹ bá wà, paraku Benin náà ni. Torí dé yìí, abẹ́ aláàtọ̀ ní ẹ̀sán kó mọ́sà ìsàn oníkálukú alẹ́ sọ dáadáa. Orí abala tá mọ́ náà ni àwà tí ó ní òkàrẹ̀ nù. Ètò ìyàmọ̀ wáyé níjọ́ àlàrúbá ní ẹ̀yìn àlásàrì ní aago 4:30 tí dàgò 5:30 pẹ̀lú ọ̀ǹda Ọlọ́run, 16h30 à 17h30 pẹ̀lú ọ̀ǹda àlá. Torí dé yìí, ẹ bá a dá sí ètò yìí kí ẹ bá a fi rákìrì yìí fáwọn ọmọ kí wọ́n dá sí. Ẹ̀yin Hamilatul Quran, èmi ọmọ kí oyin wọn á yín, ẹ pè mí kẹ́yìn náà kẹ́ ẹ bá dá sí, kẹ́ ẹ bá fi Quran kẹ́ fi bá fi gbé ètò ìlárugẹ. Ẹni tó wà lójú òkú mi, ọmọ wọlé. Asalaamu alaykum. Allah mai girma. Ẹ pè mí kẹ́ ẹ bá mi dá sí ètò yìí lórí 56 44 39 11. Ẹ pè mí kẹ́ ẹ bá mi dá sí. Àwọn tí wà nílùú Gabon, akẹ́yìn náà o. Nílùú Congo, akẹ́yìn náà o. Ní Cameroon, ẹ̀yọ́ mọ̀ọ́yà, akẹ́yìn o. Nílùú Congo. Na salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum. Alo.
Alo.
Naam, salamu alaikum.
Alaikum salam.
Kí lórúkọ yín o?
Mustapha Naima.
Mustapha Naima láti bọ̀lẹ́ tí kò ní.
Nídòjì.
Ah, àṣẹ náà ni.
Ẹ.
Ok, Naima.
Náà.
Ah, tí o bá kò ní Porto Novo,
Ẹ.
àbò o jáde kó Porto Novo, wá fẹ́ Porto Novo padà, àdúrà wo ló ń ṣe ọ̀rọ̀ nǹkan apẹ́kásíká tó wọ̀lú padà?
Àdúrà.
Bẹ́ẹ̀ ni.
Mi mọ̀ o.
O mọ̀? Ok.
Ẹ̀yọ́.
Tí a bá kó ní ta lọ sílé ìwé tá a fẹ́ padà wọlé, àdúrà wo ló ń ṣe ọ̀rọ̀ nǹkan apẹ́kásíká tó wọlé?
Mo ti gbàgbé o.
Tá a bá fẹ́ jáde kó ní nǹkan, àdúrà làlẹ́ mi ní kásíká tó jáde kó ní. Ah, Naima.
Náà.
Sáà kò yí ṣàdúrà kankan. O ṣeun, kò sí wàhálà. Tá a bá ti parí, inshallah, sáà tù wà létí gbọ́ kó mọ òmí ń fèsì gbogbo ẹ̀ pẹ̀lú ọ̀ǹda ńlá. O ti gbọ́.
Ẹ.
Ẹ bá mi dá sí ètò yìí, fojú òpó lẹ̀, mi ń fèsì gbogbo ẹ̀ lọ́ngọ̀ ní fúlàfà àti notí ẹ̀. Tó bá dijọ́ mi, ìwọ náà ti ní lọ́dọ̀ nìyẹn. Ó lè máa ṣàdúrà kan tó jáde kó lé tá a fẹ́ wọlé, tí a bá fẹ́ wọ̀lú, àdúrà olóṣèlú ọlọ́nkọ gbogbo ẹ̀ ló wọ́n náà máa ṣe, torí pé kéèyàn ó máa ṣe gẹ́gẹ́ ló dáa jù. Ẹni tó wà lójú òpó mi máa wọlé. Salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ dákun, ẹ̀yin ta ni?
Ẹ Ramatu ló padà wá.
Náà láti Paraku.
Mo fẹ́ tí ó fún mi ní kẹ̀kẹ́ ó padà.
Kí fún yín kẹsí ọ̀kan.
Ẹ.
Ọdẹ kọ sẹ́ẹ̀rì àmọ́tù.
Naam.
Tí a bá fẹ́ lọ sùn, kí ni tó ń ṣe àdúrà wo làwọn ẹbí kan pé ká tó lọ sùn? Ẹ sì dá tá a bá fẹ́ lọ sùn láṣálẹ́, irú ẹ̀kọ́ ẹ̀fọ́ ìdánilẹ́kọ̀ọ́ fún wa láàrin ìṣẹ́jú 2, báwo ni mùsùlùmí ṣe gbọ́dọ̀ sùn gbà?
Subhana rabi'a.
Ṣé àmọ́tù?
Subhana rabi'a azim. Subhana rabi'a azim.
Ok, mo ti gbọ́, ẹ ṣeun, ẹ ṣeun, kò bàjẹ́. Ṣáàrà tí bá ti bùṣe mí nù tiẹ̀ mi bẹ́ẹ̀ lórí ẹ̀ pẹ̀lú yọ̀ǹda àlà láti fún ilá mi fún ilé ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé bí mùsùlùmí ṣe gbọ́dọ̀ máa sùn, àdúrà wo la gbọ́dọ̀ ṣe, ó ti yé. Torí pé gbogbo nǹkan tá a fẹ́ ṣe láyé làlẹ́bí wa kọ́ akébáyìí ni ẹ ṣe ṣe, tá a bá mọ̀ ló kù, ó ti yé. Àwa gẹ́gẹ́ òbí ni ó kọ́kọ́ làákọ́kọ́ sí gbìyànjú lórí ẹ̀ kó tó yé àwọn ọmọ wa, torí pé òbí tí ó bá mọ̀ kò ní lè mọ̀ bí ó ṣe kọ́ ọmọ rẹ̀. Gbogbo àwọn òbí pátápátá, bá ṣe ń ná ọjà, bá ṣe ń ná ìgbèríko, lágbọ́dọ̀ ní ibi tá a ti máa lọ gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ ntí òye wọn ń pa ọ̀rọ̀ ẹ̀sìn tá a máa lọ rèé kọ́. Ìyẹn tá a náà bá délé, á lè máa kọ́ àwọn ọmọ wa. Ọlọ́ba mi sẹ́yìn lẹ́sìn dáadáa, insha Allah ta'ala. Tá a bá ti bùṣe ń para sórí ẹ̀ tó wà lójú òkú mi máa wulẹ̀. Salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ dákun, yín ta ni?
Èmi Balkini láti Pàkàkàmẹ̀.
Bashir.
Balkisu.
Balikisu kí ni?
Wúrò Bọ̀dí Balkisu láti Pàkàkàmẹ̀.
Pọ̀kàkàmẹ̀ náà bolo ń wà?
Mankaka mɛ vodún hɔn tó náà.
Ah, ní Kútọ́nù bíbáyìí.
Ẹ ní Kútọ̀nù ni.
Ní mẹ̀rí sẹ̀mẹ̀.
Ẹ.
Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Kílẹ̀ rí.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Kúròbọ̀dé Balikisu.
Balkis.
Naam.
Toyib. Mo béèrè lọ́wọ́ ẹnìkan nísì pé kán fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ bí mùsùlùmí ṣe gbọdọ̀ sùn láṣálẹ́.
Ẹ.
Ṣé ẹ lè kó àbí mùsùlùmí tí mùsùlùmí bá fẹ́ sùn láṣálẹ́, báwo ni ó sùn gbà? Kí làwọn nǹkan tó gbọdọ̀ ṣe?
Ọba fẹ́ sùn àkọ́kọ́ yóò ṣàlùwàlá.
Yóò ṣàlùwàlá.
Ẹ. Ọba ṣàlùwàlá.
Naam.
Ó ní yóò kọ́kọ́ fa fatia.
Yóò ka fatia.
Ẹ àti kúrò àwùjọ bọ́ọ̀bì nas.
Rabbi nas.
Àti kúrò àwùjọ bọ́ọ̀bì falẹ̀.
Rabbil falak.
Yóò ṣe sọ́wọ́ ni yóò fi para.
Yóò fi para.
Ẹ.
Toyib. Ó tàbí ṣé Balkis?
Àbí ó bá lè mọ̀ ṣe bẹ́ẹ̀ gbogbo ẹ mẹ́tẹ̀ẹ̀ta mẹ́tẹ̀ẹ̀ta ó lè kà pápá ó bá ráyè yẹn.
Ẹ ṣeun gan. Ó ṣeun Balkis.
Naam.
Aláwọ̀ bá mi sẹ́gbó yín lẹ́sìn dáadáa o.
Àmín.
Ẹ ṣeun gan. Ojú òpó mi wà ṣíṣe o lórí 56 44 911, nọ́mbà tó fi bá mi dá sétò yìí nìyẹn. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí. Aláàtò ní ẹ̀sọ́ bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa. Torí pé ó ń sọ Ọlọ́run sọ fún wa pé man yuridillahu bihi khayran yufaqihuhu fid-din. Ẹni Ọlọ́run máa ń forí orí ayé àtàlùkìyámà fún yóò fún lágbọ̀ọ́yé ẹ̀sìn rẹ̀. Báwo lèmi pẹ̀lú yìí ṣe fẹ́ gbọ́ ẹ̀sìn ìyẹn ní ìrònú Sunna TV Yorùbá náà fi gbé ètò wa. Ètò agbára tá a mọ̀ yìí ó dá lórí báwo la ṣe fẹ́ gbọ́ ẹ̀sìn Ọlọ́run yé, kí ló ń ṣe Ọlọ́run ní ká ṣe, báwo ló ṣe ní á ṣe, tí a bá ṣe nǹkan báyìí kí ló lè ṣẹlẹ̀, gbogbo àlànà bí kọ́ wa òun náà là mú wa lẹ́yìn kọ̀ọ̀kan yìí. Ó bẹ̀rẹ̀ lórí a bá fẹ́ jáde kó ń lé, tá a bá fẹ́ sùn, tá a bá fẹ́ wọlé wa padà, tẹ́nìkan bá lálàá tára yẹn bá wà máàlì kí ni tí ó ṣe, gbogbo ẹ̀ lànà bí kọ́ wa tá a fi ní dààmú láyé. Bákan ló ń ṣe Ọlọ́run kọ́ wa ní tá a máa ṣe. Ànábì sọ pé téèyàn bá ṣe nà blónúwè nà zénúwè zèrè lọ́lúwa ẹ̀ gbà tá ó sì rí ó ní láburú pẹ̀lú ọ̀dọ́ Ọlọ́run tó bá lè máa ṣe. Ẹni tó wà lójú òpó mi, salamu alaikum.
Alo.
Salamu alaikum, alo.
Alaikum salam.
Kí lorúkọ rẹ?
Ná?
Kí lorúkọ rẹ? Báwo ló máa ń jẹ́?
Ajíbádé Ayman.
Ayman Ajibade. Ajibade Ayman, níbo ló ti ń pè mí? Ayman.
Ná?
Níbo ló ti ń pè mí?
Ní Pápákọ̀mẹ̀.
Pápákọ̀.
Mọ́tò ọ̀tọ̀ sí Vọ́nà.
Àbọ̀n ní mẹ̀rí ìṣẹ̀mẹ̀ bíbáyìí náà. Ok, Ayman.
Ẹ.
Ọdún mélòó ló ní?
8 ans.
Mélòó ló máa ń pè ń wí tán Yorùbá?
8 ans.
Bẹ́ẹ̀ báwo ni wọ́n máa ń pè Yorùbá? Báwo ni wọ́n máa ń pè wí tán ní Yorùbá?
Mẹ́jọ.
Mẹ́jọ, mumtaz, mẹ́jọ. Ayman, tí mùsùlùmí bá fẹ́ jáde kó ń lé láàárọ̀, ó fẹ́ máa lọ léèwé ni àbó fẹ́ máa lọ lé kéwú, àdúrà wo ni yóò ṣe kó tó di pé ó jáde kó ń lé?
Bismillah tawakkaltu ala Allah wala hawla wala quwwata illa billahi al-azim.
Ó ṣe, mo dúpẹ́ o. Ó dàbọ̀.
Ìgbà mẹ́ta.
Ìgbà mẹ́ta.
Ẹ.
Ó ṣeun, ó dàbọ̀. Ayman jẹ́ kí n rẹ́rìn. Ó ní ìgbà mẹ́ta. Elimohimu wà níbi kí n ṣàdúrà yẹn ni kò ṣe ìgbà mẹ́ta. Ó sọ kó tó jáde kó lé ní ló bá bù ṣe. Ọ̀kan ló sọ yẹn, ó tún kọ̀kan. Àánú àdúrà tí ẹ mọ̀ sí ní àfẹ́ jáde kó lé. Allahumma inni a'udhu bika an adilla aw udalla aw azilla aw uzalla aw azlima aw udlama aw ajhala aw yujhalu alayya. Àti rí tóbi Ọlọ́run lórí àdúrà yìí. Torí dé yìí gbogbo wa ká sùgbàbo Sunna TV Yorùbá lórí pé afẹ́gbẹ́sìn Ọlọ́run yìí pẹ̀lú ọ̀dọ́ Ọlọ́run mọ̀ gbọ́ dáadáa mi báyìí. Ẹ sì mọ̀ rí dáadáa mú lọ pẹ̀lú òǹkọ́ Ọlọ́run. Ẹ̀yin ara paraku, ẹ̀yin náà ẹ máa gbọ́ wa bí ẹ sì máa wò wá. Kódà tọ́lọ́run bá mú gbàlá yìí, àwọn alẹ́wà ti sèmi náà fẹ́yìn tẹ́ Yorùbá mẹ́yìn. Ẹ tó wà lójú òpó mi, salamu alaikum. Salamu alaikum.
Alaikum salam.
Kí lorúkọ rẹ?
Sọ́líà.
Sọ́líà kínní?
Ògbẹ̀mẹ̀.
Ògbẹ̀mẹ̀ Sọ́líà. Níbo ló ti ń pè mí?
Ná?
Níbo ló ti ń pè mí? Àdúgbò wo ló ti ń pè mí?
Sọ àdúgbò wo ló ti ń pè mí, Sọ́líà?
Kí lẹ sọ?
Níbo ló ti ń pè mí? Àdúgbò wo ni?
Dòjí.
Dòjí láàṣẹ.
Kí lẹ sọ?
Mo ní láàṣẹ.
Ẹ.
Tí mùsùlùmí bá kúrò níta tó bá fẹ́ wọlé, ó kúrò léèwé ni, ó kúrò níbi iṣẹ́ ni, ó fẹ́ wọlé, àdúrà wà lálẹ́ mi ní kó ṣe kó tó di pé ó wọlé?
Bisimilahi walajna wa bisimilahi kharajna wa ala rabbana tawakkalna.
Wàhálà rọ́bà náà.
Tawakkalna.
Ọ sọ dáadáa o. Wàhálà rọ́bà náà.
Ná.
Wàhálà kí ló pọ̀? Bísímìláì wàhálà jíjá.
Wa bisimilahi kharajna wa ala rabbina tawakkalna.
Ẹ̀hẹ́, sí lọ sọ dáadáa. Wàhálà Allahi rabbina tawakkalna. O ṣeun sọ́líà, ó dìgbà. Ẹni tó wà lójú òpó mi, ẹ máa wọlé, ẹ má bínú o. O ṣeun, o ti lè fojú òpó náà lẹ̀, o ti gbọ́, o ṣeun gan. Mo rò pé ẹnìkan tó wà ń bẹ̀ ni a ò ti lọ. Ẹ pè mí, ó sì kó di bí ìṣẹ́jú mélòó kan tí ń fojú òpó rẹ̀. Ẹni tó wà lójú òpó mi, salamu alaikum.
Aleykum salam.
Kí lorúkọ rẹ? Ibo ló ti ń pè mí?
Ajíbádé Riscot.
Àjíbádé Risco láti bo o?
Láti Pàpàkàmẹ̀ Vodun Rọ̀ǹtò.
Mashallah, Risco. Ọdún mẹ́rin ní Risco?
6 ans.
Báwo ni wọ́n ń pè season Yorùbá?
6.
Barakallahu fik. Ọdún 6. Risco.
Naam.
Tí mùsùlùmí bá fẹ́ jẹun, kí ni tí ó sọ kó tó di pé yóò máa jẹun? Tó bá gbàgbé, tó jẹ náà bá kú, tó yẹ bá gbàgbé kéèyàn ó sọ, tó jẹ náà bá kú, bóyá síbí kan nù rẹsì, ìrẹsì pílà kan ló wá kù ní wọ́n á rántí, kí ni téèyàn ó sọ?
Bismillah.
Risco, Risco.
Bismillah. Awalahu.
Bisimilahi fi awwalihi.
Wa akhirahu.
Barakallahu fi kó ṣeun o. Àjíbádé Risco, ẹ ṣeun, ọlọ́wà mi sẹ́yìn lẹ́sìn dáadáa o, ọlọ́wà mi wòye o. Ọgbà Risco, tí a bá ń jẹun, tá a fẹ́ bẹ̀rẹ̀ oúnjẹ, á sọ bisimilah. Tá a bá gbàgbé, tó jẹ́ náà bá kú díẹ̀ tí yóò fi tánu páànù, àbí ó kú òkèlè kan la fẹ́ sọ sẹ́nu, á sọ pé bisimilahi fi awwalihi wa akhiri, bisimilahi fi awwalihi wa akhiri. N ta sọ nìyí. Barakallahu fikum. Àwọn ọlọ́kùnrin bá fún ọmọ yìí ní àlùbáríkà. Ẹ̀rí, ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí. Ẹ ra credit sínú pọ̀tà fáwọn ọmọ kí wọ́n dá sí ètò. Ibẹ̀ ẹ̀ ti mọ̀ bí tẹ́ ẹ̀ rán àwọn ọmọ lọ́kàn lọ kọ́ nǹkan, ṣé dáadáa ni wọ́n ń kọ́ mẹ́rin àbí àyídá? Ṣé wọ́n ń kọ́ ní nǹkan àbí wọ́n kọ́ ní nǹkan kan? Àti wọ́n básìkò àwọn ọmọ jẹ́ ni àbí wọ́n básìkò wọn jẹ́? Ibi tẹ́ ti mọ̀ ní. Ẹ dá sí ètò wa lórí Sunna TV Yorùbá, lórí ètò wa tí mo wáyé ńjọ́ mẹ́jọ mẹ́jọ tá a pè ní Tàmà tó tún ní ọ̀kàrẹ̀ inú. Ó ní ọ̀kàrẹ̀ torí pé a fún yín láàdá ọ̀dọ̀ Ọlọ́run ẹ̀ ti gba ládàá, àwọn ò fún yín ní nǹkan tá a ní, kódà kí nǹkan ní mọ́tò nǹkan kan, a bùn yín ní nǹkan. Torí ìdí èyí, ẹ pè wá lórí 56 44 911 kí ẹ fi dá sí ètò yìí. Ètò yìí, ètò wa ni, ètò Tàmà tó ní ọ̀kàrẹ̀ inú tí mo wáyé lójú iléeṣẹ́ wa Sunna TV Yorùbá. Ibẹ̀ náà ni a wà tí a ti ń kàn sí i, ibẹ̀ lẹ́wà tí a ti ń wò wá. Ẹ bá dá sí ètò yìí. Ọ̀kan lèyàn dá sí ní òní dá sómi mọ́. Ọlọ́run nífẹ̀ẹ́ yìí sòpin kò ní fẹ́yìn àtẹ̀mí ọláìkú méjì Ọlọ́run ọlá àti agbára rẹ̀. Ẹ bá dá sí ètò náà kí ẹ pè wá kí a fún yín ní ìbéèrè tí ó wà sẹ́lẹ̀ńkẹ́jọ, ó wà sẹ́lẹ̀ńkẹ́jọ tí ò le rárá. Ìbéèrè wà ó rọrùn, ó rọrùn, très facile, kò nira pẹ̀lú yọ̀ǹda àlá. Torí díẹ̀ yìí, ẹ bá dá sí i lórí nọ́mbà àtàwọn mọ́kùnrin yẹn, 56 44 911. Ní ìtura àwọn àlejò tí wọ́n pè wá láti ta, tí ó pè wá láti ta, láti Nàìjíríà, láti Togo, láti Niger, láti Gabon, láti Côte d'Ivoire. Salamu alaikum.
Salam.
Kí lorúkọ rẹ?
Ajíbádé Mohammed.
Ajíbádé Murad.
Oui.
Ọmọ ọdún mélòó ni wọ́n náà?
200.
Kí ni wọ́n jẹ́?
200.
Ẹ́?
200.
16.
200.
15 ans.
Oui. Non.
Oui.
15 ans náà mélòó ni wọ́n ń pè Yorùbá?
Un ans. 2 ans.
2 ans.
Oui.
Un, deux. Bẹ́ẹ̀ sì ni alo alo Murad. 16 àbí deux? Ọdún mélòó, ọdún mélòó?
2 ans.
15 ans.
Deux. 2 ans.
Deux, deux, un, deux.
Oui.
Ọ̀ka ìlàyé.
Un, deux.
Un, deux, deux ans àbí?
Oui.
Ok. Ah, Murad. Ah, Ọlọ́run kó bá mi wo àwọn ọmọ yìí. Barakallahu fikum. Ọlọ́run kó bá mi fún yín ní àlùbáríkà. Inú mi dùn. Ọlọ́run kó bá mi san àwọn obìnrin lẹ́san dáadáa, kó bá mi kó jẹ́ kó ṣe ní ọmọ dáadáa láyé àti lálùkìyámọ̀ láti agbára rẹ̀, kó yẹ ká wúlò fún Islam, kó yẹ ká iná lè máa ṣe ní tá àṣẹyìn lọ́la láti agbára Ọlọ́run. Ọmọ tí ẹ lè sọpọ́ mọ́ ni ọmọ tá a bá kọ́ lẹ́sìn Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń pè mí, asalaamu alaykum. Ọ̀rẹ́ ń pè àlóore bété, ẹ pè mí lórí 56 44 911. N ti jẹ́ ọmọ téèyàn ó tún máa mi tọ́ sórí ẹ̀ lálùkìyámà, ọlọ́mọ tá a bá kọ́ lẹ́sìn Ọlọ́run. Ọmọ tá a bá kọ́ lẹ́sìn, nítorí ọmọ náà rí ó dà nínú ipò ayé, èyí ó tó ká ọpẹ́ ìbá ìròjọ́ níwájú Ọlọ́run lálùkìyámà ni. Torí díẹ̀ yìí, ẹ̀kọ́ máa yín lẹ́sìn Ọlọ́run. Ẹ̀rọ àwọn tí wọ́n ti lọ kẹ́sìn Ọlọ́run, àwọn tí ó kọ́ wọn ni wọ́n ya tálákà yìí nígbà tẹ́ ẹ̀ sanwó lé kéwú. Àwọn afárakú ni wọ́n ń sọ pé àwọn òkò táwọn bá tiẹ̀ sanwó. Ẹ̀rọ àwọn ọmọ tí wọ́n ti kọ́ tí ó wúlò fún wọn láyé, tẹ́yìn ní ó ti sinmi nù sàárè, tẹ́ bá tó níwájú Ọlọ́run tẹ́ ẹ̀ tó ní rojọ́ lórí wọn mọ́. Ẹ̀rọ wọn lọ́bẹ̀. Ẹ̀tọ́ àlejò kò mi ẹ̀ máa wọlé. Salamu alaikum.
Salaam alaikum.
Wa alaikum salam wa rahma. Ẹ dákun, yín ta ni?
Salaam alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Ẹ káàsán o.
Ẹ káàsán, ẹ dákun, kẹ̀yìn ta ni? Àló, kí lorúkọ yín? Àló, kí lorúkọ yín? Ó yà nípa ti kó lójú òpó. Ẹ dín volume, Ẹ dín volume tẹ̀lé yìí kù yẹn yẹn.
Ridaya.
Naam, kí lorúkọ yín? Àló. Salamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam. Kí lorúkọ yín?
Alo.
Àló, kí lorúkọ yín?
Salamu alaikum.
Wa alaikum salam. Ẹ dín àdíò yìí kù díẹ̀, ẹ dín volume àdíò tẹ̀lé náà kù.
Alaikum salam.
Ẹ dín volume tẹ̀lé yìí kù, ẹ dín kù.
Isi fún Amina.
Ẹ dín volume tẹ̀lé náà kù.
Isi fún Amina.
Ẹ dín volume tẹ̀lé yìí kù, ẹ dín volume náà kù. Isufu Amina àbí? Alo. Alo. Oh. Alo.
Isi fún Amina.
Amina Yusufu. Láti bẹ̀rẹ̀ tí ń pè mí.
Láti Paraku.
Paraku, Amina. Ọdún mẹ́rin ló ní o?
10 ans.
Kí ni wọ́n ń pè ní dísàn Yorùbá?
Láti Paraku.
Mo gbọ́ ẹ pé láti Paraku tí ń pè mí, inú mi sì dùn. Kí ni wọ́n ń pè ní dísàn Yorùbá? Dísàn báyìí, kí ni wọ́n ń pè ní Yorùbá?
10 ans.
Kí ni máa ń jẹ́ báyìí Yorùbá?
10 ans.
Ẹ̀yìn ìkọ̀sẹ̀, ok, mo ti gbọ́ Amina.
Ọdún 10.
Ìyá Amina, sún sẹ́yìn, sún sẹ́yìn, fọmọ náà lẹ̀. Mọ̀ wùlẹ̀ sọ sí létí, mo ti gbọ́. Tí bá sọ Yorùbá yẹ kí ọdún kí inú yẹn ó dùn níbi tó ti wọ́n tẹ́ ti pè yẹn.
Ọdún 10.
Mo ti gbọ́ Amina, mo fẹ́ fún ẹ níbèrè ni. Amina.
Náà.
Tí a bá fẹ́ wọ fèsè fèsè, àdúrà wo làwọn èkó afẹ́ká sí ká tó wọ fèsè? Alo.
Náà.
Ṣé o gbọ́ bẹ̀rẹ̀ mi?
Ẹ.
Tẹ́ bá fẹ́ wọ fèsè, báwo la fẹ́ wọ bẹ̀gbà? Àdúrà wo làwọn èkó afẹ́ká sí ká tó wọ fèsè náà?
Ẹ́.
Bisimilahi. Ẹ.
Òun nìkan.
Ah.
Ó ṣeun, Àmínà.
Bisimilahi.
Ó bù ṣe àbí?
Bisimilahi.
Alo, Amina Yusuf láti Paraku. Aláàtọ̀ ní ẹ̀sìn kó bá mi sàn lẹ́sìn dáadáa. Ẹ dákun, tẹ́ bá ti pè mí, ẹ máa yín volume tẹ́lẹ̀ yín lọlẹ̀ láà, èmi fi lè gbọ́ yín, ẹ̀yin ló fi lè gbọ́ mi dáadáa. Ó ti yé, ẹ gbọ́ mi nínú pọ̀tà tẹ̀ mú lọ́wọ́. Ó ti yé, kò ní jẹ́ sí pé ẹ̀ nílé aláǹfààní àti máa gbọ́n pẹ̀lú bí tẹ́ ti ń pè mí tó jìnnà yẹn. Paraku jìnnà sí ibà yìí mọ̀nà. Torí díẹ̀ tẹ́ bá ti pè mí, ok, ẹ máa yín. Ẹ tó wà lójú òkú mi, salamu alaikum. Ẹ tó wà lójú òkú mi, salamu alaikum.
Salaam alaikum.
Wa alaikum salam, kí lórúkọ yín?
Mumin.
Mumin kini?
Mumin Ngbẹ̀mẹ̀.
Ngbẹ̀mẹ̀ láti bo?
Kini àdúgbò mi.
Ẹ àdúgbò wẹ?
Kini Dojí.
Dèjì láàṣẹ. Mọ́mìnì mo ní láàṣẹ àbí?
Ẹ.
Ok, ọdún mélòó ni?
Nẹ́ẹ̀mà.
Kí wọ́n pè nẹ́ẹ̀fọ̀n? Ọdún mélòó wọ́n pè bẹ́ẹ̀ Yorùbá?
Mi gbọ́.
Ọdún mélòó la máa ń pè bẹ́ẹ̀ ní àwọn ń pè nẹ́ẹ̀fọ̀n Yorùbá?
Ẹ.
Báwo ni màá ó mọ̀?
Mo mọ̀.
Mélòó la máa ń pè nẹ́ẹ̀fọ̀n? Alo?
Alo.
Tábà ní ọmọ kan ní nẹ́ẹ̀fọ̀n ní Yorùbá, báwo la sọ sí?
Ọdún 9.
Ọdún 9, barakallahu fik. Dákun mọ́mìnì, tí a bá fẹ́ wọ bẹ́sẹ̀ bẹ́sẹ̀.
9.
Ẹ̀ tí mo ṣe ọba fẹ́ wọ bẹ́sẹ̀, àdúrà wo ló ṣe kó tó wọ bẹ́sẹ̀ náà?
9.
Aw Allah, mọ́mìnì gbọ́, yí tẹ̀lé ẹ lọlẹ̀.
Ń gbọ́.
Yí tẹ̀lé náà lọlẹ̀, yí tẹ̀lé náà lọlẹ̀, kò dín volume náà kù, o ti gbọ́. Nísìnyí ìbéèrè mi ni pé tẹ́ mùsùlùmí bá fẹ́ wọ bẹ́sẹ̀, àdúrà wo ni yóò ṣe kó tó wọ bẹ̀?
Allahumma Allahumma. Alhamdulillahi lazi. Alhamdulillahi lazi. Alhamdulillahi lazi.
Mọ́mìn.
Ahyana. Banda ma matana. Wa ilayhi nushur.
O ṣeun, o ṣeun. Bó tiẹ̀ gbà ó gbà, àmọ́ o ṣeun, o ṣeun. Ọ̀yá, ẹ bá ń fi ojú òpó náà lẹ̀ kí n máa fèsì nísìn. Ẹ má gbẹ̀rẹ̀ kankan mọ́, ẹ má gbẹ̀rẹ̀ kankan mọ́ fún káàpì ní tó kù náà, insha Allah ta'ala. Ẹ jẹ́ n fèsì. Ó bẹ̀rẹ̀ lórí ẹni tí mo tó sọ̀rọ̀ gbẹ̀yìn. Tá a bá fẹ́ wọ bẹ́sẹ̀, tá a bá fẹ́ wọ bẹ́sẹ̀, a gbọ́dọ̀ gbé nǹkan tán kọ orúkọ Ọlọ́run sí Allah àbí Latif àbí Rahman àbí Salam, a gbọ́dọ̀ gbé wọbẹ̀. Kátó àti kó dídí Kùránì bẹ̀rẹ̀ pé èèyàn, a gbọ́dọ̀ gbé wọlé. Tá a fẹ́ wọ bẹ́sẹ̀ náà, a wọ pẹ̀lẹ́sẹ̀ òsì. Káìsì tó wọlé, a ṣe àdúrà tí mo fẹ́ sọ yìí: Allahumma inni a'udhu bika minal khubuthi wal khaba'ithi. Bismillah. Àdúrà tá a ṣe nìkan tó wọlé, àwọn àgbẹ̀sẹ̀ òsì wọlé. Tá a bá gbẹ̀sẹ̀ tá a bá jáde, tá a ti jáde síta, a sọ pé gufronak, gufronak. Wàyí o, tá a bá fẹ́ jáde kó lé, àdúrà tó ń ṣe Ọlọ́run kó apá ṣe ọlẹ́nìkan sọ fún alẹ́ kan: bismillah tawakkaltu ala Allah wala hawla wala quwwata illa billah. Àrẹ́mi ní ẹ bá ṣàdúrà yẹn, àwọn mọ̀lẹ́kọ̀ máa fèsì nǹkan mẹ́ta fún ẹ pé kò fi ìta àti tó ẹ lọ́sùn kọfẹsẹ̀ tí ògiri wọ́n wù kíta á sì dáàbò bò ẹ́, wọ́n wù díta á sàmọ̀nà rẹ. Bí ẹ bá tó wá lè sèmí sí Allahumma inni a'udhu bika an adilla aw udalla aw azilla aw zalla aw azlima aw uzlama aw aj'ala aw yuj'ala alayya. Ọ̀kan náà àwọn àkàn nílùú, ọ̀kan náà àwọn ìlú wa ńlẹ̀ yìí, ó jẹ́ ọmọ kékeré tí bàbá rẹ̀ ra velo fún, ẹsẹ̀ kẹ̀kẹ́ aláfẹ̀jẹ̀wà, kò wá mọ̀ bí tẹ́tí máa ń tẹ fúnẹ̀, ó wá fẹ́ràn kó máa sáré pẹ̀lú kẹ̀kẹ́. Orí pọ́njáde ńlẹ́, ó ti pẹ́ kó tó lọ léèwé ní fi ṣàdúrà yìí lọ. Ó já sí kàrífù báyìí, kàmíọ̀n ló ń bọ̀ lọ́ọ̀kan, ó kàn bọ́ sábẹ́ kàmíọ̀n ni. Ọlọ́run wá fi títóbi agbára ẹ̀yọ́ pẹ̀lú tó ti ṣe nì, ó ti bẹ lọ́run kó tó kú òǹlé. Ọlọ́run yọ kó lábẹ́ kàmíọ̀n, ó yọ sí inú kòtò lẹ́gbẹ̀ẹ́ kan. Oní kàmíọ̀n náà ṣòfẹ́ ti bọ́ọ̀lù ti lọ sí jẹ́nà mi pé dákun, mo ti pa yẹn. Níbo ló pa sí? Wọ́n débẹ̀, wọ́n rí yẹn, wọ́n á bọ́ mọ́ inú kòtò. Jerome lẹ́ftíà tuẹ́kùà, ó ní jẹ́ máa ẹ̀mpẹ́ sí òpìè ẹsẹ̀ ni mo fi blẹ́sẹ̀ díẹ̀. Ẹ̀yìn ẹja káwọn wà ní tó ṣe Ọlọ́run ní ká máa ṣe ká tó jáde kó ń lé, ká ṣàdúrà. Tá a bá fẹ́ wọlé, àlẹ́ bí ká sọ pé bisimilayi wàlájínà, èyí tó kúrú jù nìyẹn.
Wa bisimilahi kharajna wa ala Allahi rabbina tawakkalna. Àdúrà tá a ṣe nìyẹn. Àdúrà tí mo béèrè lẹ́ẹ̀kan pé téèyàn bá ra nǹkan ọ̀gùn àbí èèyàn fẹ́yàwó, àdúrà rẹ̀ yóò ṣe. Ó ní ọmọ ìyá wa kan tí wọ́n sọ fún wa láti àdúgbò wa tá à ń pè ní Àpápá. Àwọn tí wọ́n lẹ́bùn lọ́dọ̀ mi bíbá insha Allah ta'ala, ẹni àkọ́kọ́ ni Tijani Abdulkawi, ẹni ẹlẹ́ẹ̀kejì ni Ajibade Amina, ẹni ẹlẹ́ẹ̀kẹta ni Ugbeme Sọ́lìhà, ẹni ẹlẹ́ẹ̀kẹrin ni Ajibade Risco. Ajibade Risco. Àwọn tí mo pè ní wọ́n ní ẹ̀bùn lọ́dọ̀ mi. Àwọn tó wà láàṣẹ kí wọ́n máa wọlé wá Kútọ́nù kan dúró. Insha Allah ta'ala fi kàdó wọn ránṣẹ́ sí wọn ní ọjà ńlá. Àwọn tó wà ń Kútọ́nù, ẹ pè nọ́mbà tèmi gangan, 97 57 96 97, kẹwàá pàdé mi insha Allah ta'ala ní Zongo lọ́la Àlàmísì, kálá kóso àjùbà náà lọ. Mo rò pé a ní rí jù báyìí lọ lẹ́nìí. Àtèmi àti àwọn ọlọ́wọ́ bọ́tìnì mi, àjọ ń dágbére fún mi pé subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí.
Tààmà ní ètò Ìsìlámù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà ó káre nínú.